Ẹjọ́ dájọ́ okó nọ́mbà 1 wá lọ Cairo.
Ẹnìkan kà sí wọn ní Ibrahim Chatta wà ní JS3 pẹ̀lú at 50.
Ẹ dájọ́ okó nọ́mbà 1 ọlọ́ọ̀lọ́ Mẹ́kà ó ní mú mi sẹ́mi sẹ́mi.
Ṣé àdá máa rọ áńgẹ́lì?
Ìwọ má ti dán Olúwa Ọlọ́run rẹ wò.
Ẹ̀yin tèmi, kí ló ń ṣẹlẹ̀ gangan? Orúkọ tèmi ni Ṣẹ̀rí Kòkó, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ọ̀gá yín, àtẹ́lẹ̀ tí ẹ bá fẹ́ pè mí nú ẹ̀ lórí àárín tàkìtì ní ìtàgé tẹlifíṣàn níbi tí gọ́ngọ́ ti ń sọ.
No, no.
Yorùbá máa ń sọ pé má kánjú láyé, má kánjú láyé, kò ń ṣe bí ẹni tí ìgbẹ́ ń gbọ̀n wo. Tí ìgbẹ́ bá gbọ̀n ẹ́, hey, ó níbi tí ìgbẹ́ bá ṣe gbọ̀n ẹ́ tó, ò ní kọ́ bóyá ọ̀tá ẹni àbọ̀ rẹ̀ ẹni ọ̀ wọbẹ̀ ọ̀ sùn síbẹ̀ ni. Àwọn yẹn máa ń béèrè lọ́wọ́ mi pé Ṣẹ̀rí Kòkó, ó tiẹ̀ tí marry, ìgbà wo gangan ló fẹ́ marry? Máa kúkú sọ fún wọn pé ẹ wo tí ìbá tiẹ̀ wá marry yẹ yìí, bóyá katoríkì tó kú ṣá màá marry. Ẹ̀yẹn ló dífá wípé nílùú ìgan ní Nàìjíríà táwa yìí, àwọn federal government náà ti sọ pé gbogbo àwọn tí wọ́n bá ti ṣe ìgbéyàwó ní registry ní Ìkòyí, pé ó wà illegal, pé kò jọra wọn. Ìyẹn ni pé bóyá ìwọ tó ń wò mí náà, bóyá o ti lọ ṣe registry ń bẹ, ìyẹn ni pé wo single father ni ẹ, ṣé o ti yẹ ẹ? Kó tó máa fi sọ fáwọn èèyàn ni pé tó bá fẹ́ ìyàwó gidi, ó láwọn orúkọ kan tó máa pè wọ́n. Mo ti máa ń rí àwọn míì tó máa pe ìyàwó wọn ní ọ̀ní, sugar, peppermint. Irú àwọn kìíní bẹ́ẹ̀ yẹn ó máa cause jẹ̀díjẹ̀dí fún wọn. Ó ṣe wo ìyàwó ẹ pé torí pé ó fine kó o pè ní orúkọ bíi àjàṣẹ́kù kéèkó kìmí nìkan ọ̀ òròkì ọ̀ tó bá tiẹ̀ wá pè jù, má máa pè ní àwọn orúkọ kéékèèké. Ó kàn lè pè ní my bag of rice, that is àpò ráìsì mi. Bẹ́ẹ̀ ni. Alright, mo tún rántí nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀nkú mi àti ìyàwó ẹ̀ níjọ́ kan, tó jẹ́ pé gbogbo gbàṣá ni ìjà ni ìjà ni, wọ́n máa ń nọra wọn ní àgbà gbìgbìgbì kẹwàá ń sálẹ̀ ẹ ariwo ni. Ìjọ́ kan ni ọ̀nkú mi wá lọ sí church, bóyá dé láti church báyìí ló bá gbé ìyàwó ẹ̀, ló gbé sókè, ó gbé sílẹ̀, ó gbé sókè, ó ń gbẹjọ́, ó gbé sókè, ó gbé sílẹ̀. Ìyàwó ẹ̀ wá ní, ah, hey, ọkọ mi, eléyìí tó ń gbé mi sókè tó ń gbé mi sílẹ̀ báyìí, ṣé a máa rí eléyìí o, èní á da o. Ọkọ bá reply ìyàwó ló bá ní, ah, ṣé o mọ̀ pé mo lọ sí church lẹ́nìí? Ìyàwó ní ẹ bẹ́ẹ̀ ni. Ó ní, ah, pastor wa ló preach nǹkan kan, ah, ó wàásù fún wa ni. Ó ní ẹ kí ni pastor yín wàásù fún yín? Lọ́kọ bá ní, ah, pastor wa, ó sọ pé tá a bá délé ká gbé ìṣòro wa ká gbé sókè.
No, no.